Bọ̀dà Fawaz.
Ní àbí? Ìyàwó ẹ̀ ní kò pé òun.
Ó sọ bẹ́ẹ̀.
Ìyá Fawaz, má sọ mí di wèrè nínú ilé ìtòrí ọ̀rọ̀ Fawaz. Mo fi Ọlọ́run Olódùmarè mo fi bẹ̀ẹ́. Abiyamọ lèmi náà. Kí ló dé? Ṣébi tọmọ ọba kú? Ṣebí ó máa mọ̀nà lé bàbá rẹ̀ wá pé jẹ́ ń padà sílé bàbá mi. Ah, you better stop all this drama. Ṣebí nọ́mbà náà lèmi náà ti ń pè pèpè látàárọ̀ tí ò lọ, ìyá Fawaz. Wo, èmi ń sọ tèmi, mo ń sọ tèmi fún ẹ.
Daddy, ẹ má jágbe mọ́ mummy, ara abiyamọ ló ń ta wọ́n. Kò síyàn náà tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tọ́ọ̀nì fíò báyìí.
Tóun náà ni kò wá sọ wá di wèrè nínú ilé. Sóun ni kò sọ wá di wèrè nínú ilé jọ torí Ọlọ́run. Má sọ mí dáa mojú lórí ọ̀rọ̀ Fawaz.